Aláròye máa wí o.
Bí Gómìnà Adeleke bá fẹ́ẹ́ wá sínú ẹgbẹ́ òṣèlú APC, ó gbọ́dọ̀ kọ́kọ́ sọ fún wa, Ìgbìmọ̀ Àgbà. Ìgbìmọ̀ àgbà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Ọ̀sùn ti sọ wípé kò sígbà kankan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke fi tó àwọn létí wípé òun ní èròǹgbà láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Àwọn àgbààgbà ọ̀hún sọ wípé lóòótọ́ gbàgàdà ní ilẹ̀kùn ẹgbẹ́ àwọn ṣí sílẹ̀ fún ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ àwọn, síbẹ̀ ìlànà àtẹ̀lé wà nílẹ̀ tí irú ẹni bẹ́ẹ̀ yóò tẹ̀lé. Níbi ìpàdé ìfikùnlukùn kan tí àwọn ìgbìmọ̀ náà ṣe pẹ̀lú àwọn olùdíje 13 tí wọ́n fi èròǹgbà wọn hàn láti díje fúnpọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ẹgbẹ́ òṣèlú APC ní alága wọn, Ẹnjiníà Ṣọlá Akínwùmí, ti sọ wípé ẹgbẹ́ náà ti di àbẹ̀fẹ́ fún gbogbo àwọn olóṣèlú báyìí. Akínwùmí ṣàlàyé pé orí ìkànnì ayélujára nìkan ni àwọn náà ti ń gbọ́ àhesọ eléyìí tó ń lọ káàkiri wípé Adeleke fẹ́ darapọ̀ mọ́ àwọn, ṣùgbọ́n pẹ̀lú ipò pàtàkì eléyìí tí ìgbìmọ̀ àgbà Ọ̀ṣun wà, ó di dandan kó kọ́kọ́ bu àwọn gbọ́. Ṣùgbọ́n pẹ̀lú ipò pàtàkì tí ìgbìmọ̀ àgbà Ọ̀ṣun wà, ó di dandan kó kọ́kọ́ bu àwọn gbọ́ tó bá fẹ́ wá. Níbi ìpàdé náà eléyìí tí 10 lára àwọn olùdíje 13 ti péjú ni wọ́n ti ké sí àwọn olùdíje láti yàgò fún ohunkóhun tó lè da omi àlàáfíà ẹgbẹ́ òṣèlú APC rú lọ́sùn. Wọ́n rán wọn létí wípé àfojúsùn kan ṣoṣo ni gbogbo wọn ní, òun náà sì ní láti gbàjọba lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn lọ́jọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2026. Bákan náà ni àwọn àgbààgbà náà gbóṣùbà fún onírúurú àṣeyọrí tí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ní, tí wọ́n sì pinnu láti ṣiṣẹ́ tọkàntọkàn fún àṣeyọrí ìdìbò sáà kejì rẹ̀ lọ́dún 2027. Ní ti ìdìbò abẹ́lé tí yóò wáyé nínú ẹgbẹ́ náà lọ́jọ́ 13 oṣù kejìlá ọdún 2025 nípínlẹ̀ Ọ̀ṣun, gbogbo àwọn olùdíje ni wọ́n fẹnukò láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aṣáájú ẹgbẹ́ fún àṣeyọrí ètò náà. Lára àwọn olùdíje tó wà níbi ìpàdé náà ni Dókítà Akin Ògúnbíyì, Ọmọọba Dọ̀tun Babayẹmi, Amòfin àgbà Kúnlé Adégòkè, Dókítà Peter Babalọ́lá, Sẹ́nẹ́tọ̀ Jídé Ọmọwọ́rarẹ̀, Ọ̀jọ̀gbọ́n Rauf Dúródòyè, Benedict Gbóyèga Alábí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.